Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín, ọ̀dẹ òdùnbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo ìgbé àfẹ́wé, ó ti di kólórí dorí ẹ̀ mú o ní ìpínlẹ̀ Plateau. Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Plateau, ó ti di kólórí dorí ẹ̀ mú, ẹni orí yọ ó dìlé. Ẹ wo kí ló ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí a ti gbọ́ ni pé àwọn tí wọ́n kóra wọn jọ láti fún àwọn tí agbésùmọ̀mí pa, àwọn 12 tí agbésùmọ̀mí pa, àwọn anìkan fún wọn ní mass burial, pé kó kúkú ṣe mass burial fún wọn lẹ́ẹ̀kan náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé ibi tí wọ́n ti ń ṣe mass burial yìí, ibẹ̀ lágbésùmọ̀mí ti yá wá? Ló bá di kìtìkìtì kìtìkìtì, ẹni orí yọ òdìlé, ló bá sọ òkú lẹ̀ o, lóníkálukú ṣe àsálà fún ẹ̀mí ẹ̀. Ǹjẹ́ ẹ ti wá rí wípé ẹgbìnrin ọ̀tẹ̀ ni bá a ṣe ń pa náà kan náà nìkan tó ń rúwé? Níbi tí wọ́n ti ń sin àwọn 12 tí àwọn agbésùmọ̀mí pa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ ní on the 16 December ọdún 2025 ni a gbọ́ pé wọ́n attack wọn, wọ́n sì pa àwọn 12. Náà wọ́n wá kúkú wò ó pé ẹ jẹ́ ká kúkú sin wọ́n, àbí wọ́n wá ṣe final burial fún àwọn 12 yẹn ní on the 20th oṣù December yìí ní ọdún 2025. Ǹjẹ́ ẹ mọ̀ pé níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkẹyìn lọ́wọ́ ni àwọn agbésùnmọ̀mí tún ya wá again? Ló tún di ìgbé àfẹ́wé, ẹni orí yọ ó dilé, ló bá sòkúlẹ̀, lóníkálukú bá ṣe kínni, ló sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ṣe ti rí i pé ó tún ti lẹ́tíkẹ́ báyìí o? So nísìnyí a ti wá dábàá débi wípé gbogbo ẹ̀yin ìpínlẹ̀ Plateau, ẹ wo, ẹ gbèjà ara yín. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ ibikíbi tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, tágbésùmọ̀mí bá ti ya wá, ẹ gbèjà ara yín, torí ó ti fi hàn gàdàgbàǹgbà sí pé àwọn aráabí ò ní ṣíwọ́. Bẹ́ẹ̀ ni, wọn ò ní ṣíwọ́. Wọ́n mọ̀ pé ohun táwọn ń ṣe ò dáa, ṣùgbọ́n wọ́n nílò ẹni tó máa bá wọn wí. Ìdí rèé tá a fi ń sọ pé lọ́wọ́ yìí, ẹ gbèjà ara yín o, ẹ̀yin ará ìpínlẹ̀ Plateau, Zamfara, Kogi, Ọ̀yọ́, pàápàá Ìbàdàn, bẹ́ẹ̀ ni Èkìtì, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá náà pátápátá. Àsìkò ti tó tẹ́ ẹ dìde fúnra yín kẹ́ ẹ gbèjà ara yín. The government is not coming to help anybody. The only person we know that is helping right now is CJ Musa. Fún ìdí èyí, ẹ jẹ́ káwa gan gbèjà ara wa níbi tá a bá dé yìí. Ẹ jẹ́ á gbèjà ara wa. Ẹ̀yin náà rí, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò bá gbésùmọ̀mí ṣe ń ṣayé lọ. Tí ẹ bá gbàgbé, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí agbésùmọ̀mí bá fẹ́ operate, ibi tí wọ́n ti kọ́kọ́ ṣiṣẹ́ láabi yẹn, ibẹ̀ ló jẹ́ kí àwọn ìjọba wa kọ́kọ́ make sure pọ́n mójútó. Irọ́, because wọ́n sì ń padà bọ̀ wá sí ibẹ̀ yẹn lẹ́lẹ́ẹ̀kejì láti tún ṣiṣẹ́ láabi, torí pọ́n ti mọ̀ pé àwọn ọbẹ̀ yẹn sì máa mọ̀ tàbí kí wọ́n máa wà ní ìbẹ̀rù lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ máa fi ìbẹ̀rù sí àdúgbò yẹn débi pé agbésùmọ̀mí á tún wọlé wá lẹ́lẹ́ẹ̀kejì láti wá ṣiṣẹ́ láabi. Ó ti fi hàn pé their ways are so simple. We just have to buckle up. A ní láti túnra wa dì. Let's just see now. Okay, another example, ẹ lọ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà níbi church CAC tèkìtì tó ti kó wọn. Ṣé mọ̀ pé ibi táwọn yẹn ti ń ṣe thanksgiving pé àdúpẹ́ o, wọ́n ti fi àwọn èèyàn wálẹ̀ o, kò pẹ́ ẹ̀ náà la tún gbọ́ pé inú thanksgiving wọ́n tún yà wá. Ẹ lọ wo bá ṣe máa operate nìyẹn. Àsìkò tá a fi táwọn security gan fi dira dáadáa lélẹ́yìí. Bẹ́ẹ̀ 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 lọ. Ṣé tó bá ẹ lọ wo àdúgbò Ìfẹ́lódùn náà pàápàá, tó bá operate ní Ìfẹ́lódùn, ẹ tún lọ tún wọn wò, wọ́n á tún operate again níbẹ̀, láti fi jẹ́ kó yé yín pé the same spot they can operate there anytime. Bẹ́ẹ̀ tó bá ti operate lẹ́ẹ̀kan, tá a ti bójú wọn jẹ́ lẹ́ẹ̀kan, tá a ti tẹ̀lé Yorùbá tó ní iná èsì ò gbọ́dọ̀ jóyàn lẹ́ẹ̀mejì, tá a ti fi lé wọn lẹ́ẹ̀kan, tá a ti tighten security, ẹ máa rí i pé wọn ò ní lè lágbára àti wá mọ́.
Wọn ò ní lágbára àti wá mọ́, wá fi bẹ̀ yẹn lẹ̀. Ṣùgbọ́n ìgbà táwọn ìjọba wa ò tètè ràn wá lọ́wọ́ lásìkò yìí, ó ti gba káwa gan dìde fúnra wa. Ẹ ìjọba ìpínlẹ̀ Plateau, ẹ dìde, because I don't know why Nigeria is still asking that what next? Kí ló tún kàn? Gbogbo wa la ti rí answer nǹkan tó kàn náà. Bẹ́ẹ̀ náà ni à ń pariwo ẹ ìjọba, kí ló kàn? Gbogbo wa la mọ̀ nǹkan tó kàn. Yes, because it surprised me when Nigeria asks what way next, and I have the answer. The answer is tax, tax revenue, winning of election and stealing from the poor. That's what matter to them. So for you to know that they do have specific answer to your problem, you will be the one to solve your problem by yourself. Àwa ní ká mú ìṣòro wa, ká kojú ẹ̀ fúnra ara wa. Ìjọba ò ní kankan ṣe pẹ̀lú wa mọ́. Àwọn agbésùnmọ̀mí ṣebí wọ́n rí gbogbo bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, síbẹ̀ wọn ò dá sí i. Wọ́n ń jẹ́ kó yé wa pé ẹ dìde kẹ́ ẹ gbára yín. Ẹ wo, ẹ jẹ́ nǹkan àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ, ó ní inú èèyàn ìkà ni ọ̀rẹ́ wà, inú èèyàn ni aṣebi wà. Ó ní àwọn agbésùnmọ̀mí tá à ń sọ yìí, wọ́n wà nínú ìjọba. Ó ní wọ́n wà nínú ìjọba tí jẹ́ pé wọn ò sì lè mú wọn, ṣùgbọ́n tá a bá dìde, tá a gbára wa, ìyẹn máa lè fún wa ní ìgboyà, ó dẹ̀ máa fáwọn ní ìbẹ̀rù wípé ah, àwọn aráabí yìí ti ń jí. Ṣùgbọ́n bá a ṣe ń dìde, tá à ń pariwo, tá à ń ké nínú ìbẹ̀rù, ó ń fún wọn ní agbára, ó ń fún wọn ní morale. Ara tá a dẹ̀ ń pariwo rèé wípé Yorùbá, Yorùbá, ẹ jí lójú oorun, ẹ má sùn, agbésùmọ̀mí ti kógun wá. Ẹ má sùn, agbésùmọ̀mí ti wọlé wá. Ṣé balẹ̀ ṣe máa fọwọ́ lẹ́rọ̀ rè tá ò ní rí kankan ṣe sí? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ wa, ẹ̀yin olórí wa, ẹ wá nǹkan ṣe. Ẹ tètè káwọn agbésùmọ̀mí kí wọ́n tó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ tètè káwọn agbésùmọ̀mí tó sọra wọn di ọlọ́run. Bẹ́ẹ̀ à ń bẹ̀ ọ́, Donald Trump, tètè dìde, dìde ràn wá lọ́wọ́ kágbésùmọ̀mí ó tó fi ilẹ̀ Nàìjíríà pìtàn. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, torí ẹ̀ la ṣe sọ pé ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ káàkiri kí gbogbo àwọn ọmọ Yorùbá lè mọ̀ pé àsìkò àti dira ti tó. Bẹ́ẹ̀ ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó yọ̀ lọ́tún lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín wípé a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà o, ẹni bá wá láò ní dé, ó mà láàní dé bá. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.